Ìjọba ìpínlẹ̀ Borno ti ya ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí sọ́tọ̀ fún ààwẹ̀ àti àdúrà gbígbà o, kí àlàáfíà lè jọba lẹ́yìn àìbalẹ̀ ọkàn tó gbalẹ̀ kan lórílẹ̀‐èdè yìí. Ìjọba ìpínlẹ̀ Borno ti ya ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2025 sọ́tọ̀ fún ààwẹ̀ gbígbà àti àdúrà ṣíṣe. Gómìnà ìpínlẹ̀ Borno, Babagana Zulum, ló kéde èyí lọ́jọ́ Àbámẹ́ta lórí ètò kan lórí amóhùnmáwòrán. Gómìnà Babagana sọ pé ààwẹ̀ gbígbà àti àdúrà náà kò kan ti ẹ̀sìn tí àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún bá ń ṣe, bí kò ṣe pé kí kálukú pawọ́-pọ̀ láti gbà á. Gẹ́gẹ́ bó ṣe wí, mo fi àsìkò yìí kéde Monde, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2025 bíi ọjọ́ ààwẹ̀ gbígbà àti àdúrà ṣíṣe káàkiri ìpínlẹ̀ Borno fún ìdápadà àlàáfíà ní Borno àti gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà yìí lápapọ̀ ni o. Lọ́jọ́ yìí, mo pe gbogbo olùgbé Borno, ẹ̀sìn yòówù tí wọ́n lè máa ṣe, láti darapọ̀ mọ́ àdúrà yìí o fún àlàáfíà ìpínlẹ̀ Borno àti orílẹ̀‐èdè wa. Ẹ jẹ́ ká jọ fi ara jìn fún ṣíṣe àdúrà déédéé, ká sì máa wá àánú Olúwa o. Gómìnà Zulum ní òun kì í ṣe gómìnà lásán ní Borno, ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó nífẹ̀ẹ́ ìlú yìí ni òun náà o. Ó gbóríyìn fún àwọn èèyàn Borno fún ìfarajìn wọn láti bíi ọdún 25 tí àwọn agbésùnmọ̀mí ti ń sọ̀rọ̀ nípìnlẹ̀ náà. Pẹ̀lú àṣẹ Olúwa, á borí àwọn àsìkò ìpọ́njú tí àwọn agbésùnmọ̀mí fi ń yọ wá lẹ́nu nípa dídúró ní ìṣọ̀kan. A kò fi ti ẹ̀yà, ẹ̀sìn tàbí ẹ̀ka ọ̀tọ̀ọ̀tọ̀ ṣe o. Á ti àwọn ọmọ ogun wa lẹ́yìn láti kojú àwọn ọ̀tá tó fẹ́ da ìpínlẹ̀ wa, àríwá, ìlà oòrùn àti gbogbo Nàìjíríà rú. Gómìnà Zulum, ẹni tí ikọ̀ agbésùnmọ̀mí ti dọdẹ ẹ̀mí rẹ̀ rí nínú ìkọlù kan, sọ pé ìyàtọ̀ ti wà ní Borno ju bí nǹkan ṣe wà tẹ́lẹ̀ lọ. Ó ní àwọn àgbẹ̀ tilẹ̀ ní àǹfààní láti ṣe ọ̀gbìn àwọn nǹkan oko tó lè gbé wọn fún ọdún kan tàbí méjì, torí èrè oko tọdún yìí gan-an ti wọgbó. Bó sì tilẹ̀ jẹ́ pé Babagana Zulum náà lòun gbà pé ìkọlù ń wáyé lọ́tùn-ún lósì, ó rọ àwọn èèyàn Borno o láti dúró ṣinṣin bí ìṣe wọn. Ìdúróṣinṣin àti ìfarajìn yìí ń jẹ́ orísun agbára fún mi àti fún ìjọba mi. Gẹ́gẹ́ bí ìran èèyàn tó ní ìgbàgbọ́, a gbàgbọ́ pé a tún gbọ́dọ̀ fi àdúrà kún ìlànà ààbò wa o. Ó fi kún pé ìjọba òun yóò tẹ̀síwájú láti máa ran àwọn òṣìṣẹ́ elétò ààbò lọ́wọ́ pẹ̀lú àwọn fìjìláńtẹ́, àjọṣepọ̀ yóò sì máa wáyé níbi tó bá yẹ láì gbàbọ̀dè fún aráàlú. Ẹ ó rántí pé ìdààmú gbòde lọ́sẹ̀ tó kọjá yìí ní Nàìjíríà bí àwọn agbébọn ṣe pa olórí ogun kan, Ọ̀gágun Musa Umba, tí wọ́n jí akẹ́kọ̀ọ́-bìnrin 25 gbé ní Kebbi, 315 ní Niger, tí wọ́n sì tún pa èèyàn mẹ́ta ní ṣọ́ọ̀ṣì Eruku ìpínlẹ̀ Kwara, tí wọ́n kó ọ̀pọ̀ wọgbó lọ. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ o. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká o. Ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ròyìn láti ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.